Wọ́n ní málẹ̀ nọ́mbà tí ó dá mọ́ mi lára. Málẹ̀ nọ́mbà tí ó dá mọ́ mi lára. Nínú nọ́mbà tí ó dá, ọ̀kan ní wárápá jẹ́ wárápá. Nínú nọ́mbà tí ó dá, ọ̀kan ní tàsínwín jẹ́ bíi ti bàbá wèrè. Nínú nọ́mbà tí ó dá, ọ̀kan ní wèrè ń bọ̀ o, Taofik lọ́ba líkà. Má lẹ nọ́mbà tí ó dá mọ́ mi lára. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Gbogbo ẹ̀yin olóòótọ́ èèyàn, olódodo èèyàn, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ rí bàbá Zubairu lọ́ba níkà, age of 65 years or 66 years, ẹ sì fi ń ṣe wèrè kiri orí social media because of n tẹ́ fẹ́ jẹ. Because mi mọ problem bàbá yìí lórí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá Sheikh Dr. Toliat Yunus. Wàá kọ̀ bọ́ síta, wàá bẹ̀rẹ̀ sí ní ranting ranting, wàá máa pariwo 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 unnecessarily because of what? Àbíbù tó gbé wá, òun náà mọ̀ pé òun ò capable láti bá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ takù náà, òun náà mọ̀. So tábìbò wa wọlé nìyẹn, àbíbò pariwo kí wàá ń tiẹ̀, ilé ayélujára ò pariwo kí ni tiẹ̀. Débi pé bàbá yìí wá lọ gbé fídíò yìí tá a fi ṣe 3 years anniversary eléyìí tí bàbá wa Igi Ogun Ọ̀yọ́ Aláàfin tí wọ́n ṣe, bàbá wa Dahood Igi Ogun tí wọ́n ṣe fún bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tí wọ́n ti ní kí gbogbo àwọn ẹ̀gbọ́n wọn kí wọ́n bọ́ síta, tí gbogbo wọn bọ́ síta, èyí tí wọ́n ṣe ń gbà náà.
Ẹ̀gbọ́n wo ní bẹ́ńbì tọ́jà ẹ̀gbọ́n fọmọ ìyá kẹ̀kẹ́ wọ́n ti rí wọnú yòókù níjòkó yìí talẹ̀gbọ́n mọ́mù lọ́mọ ìyá wọn àbá ti mẹ́mí lọ́dọ̀ bọ̀ èsì tí bá ń bẹ ìjọ náà ẹ jáde sínú torí Ọlọ́run gbogbo ayé ní wò wá.
Ó dé ní.
Ẹ bá ń gbọ́ ọgbọ́n mi lẹ́ẹ̀kan náà.
Ó di méjì.
Ẹ ti ẹ̀yẹ òun bá ti jọ yìí.
Allah.
Ẹ dákun, dáńmọ́ wà sí àtà. Tọ́lá ẹ̀kọ́ ọmọ ẹ̀yìn náà ni wọ́n bá àpàlẹ́gbẹ̀ẹ́ mi. Lẹ́ẹ̀kẹ́ yìí.
Allahu Akbar.
Àsọ̀nà ni òde ń tara àwọn ọgbà wọn náà.
Allahu Akbar.
Wọ́n bá bẹ̀rẹ̀ kan. Súrà tán ẹ̀yin ọ̀gá mi. Súrà tán. Wọ̀dà mọ́. Ọmọ àti wà bá rẹ̀.
Allah.
Bàbá àmọ́ náà máa bọ̀ láàrin wọn dákọ̀ ẹ̀ láàrin wọn.
Now ó wá lọ gbé fídíò yẹn jáde. Ẹ̀wọ̀n tó pa mí lẹ́rìn jù nínú ọ̀rọ̀ bàbá yìí ni pé ó ní ẹ bàbá wa àfa wa Dahood Igi Ogun, wọ́n sọ wípé ẹ Islam nílùú Ògbómọ̀ṣọ́ kò tó ìtẹ́lẹ̀, ìgbà tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ dé ló tóbi bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bọ́ jẹ́ ìmáàmù débi pé bá ṣì sọ ni bí àsọjù ni ẹ̀fẹ́ tó sọ débi pé èyí tó wá sọ pé Ògbómọ̀ṣọ́ ò lẹ́sìn àbẹ́ Ògbómọ̀ṣọ́ ò ní mùsùlùmí tó nígbà tí Yunusa dé ló kó mùsùlùmí jọ l'Ògbómọ̀ṣọ́ fún wa.
Pé ìgbà tí mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ dé òun ní Islam tún gbòòrò sí nílùú Ògbómọ̀ṣọ́. Ṣé wọ́n pa irọ́ ni? Gbogbo alamọ bí Central Mosque ọjà Agbó ti rí ńgbà yẹn, a sì mọ bí Central Mosque ọjà Agbó ṣe kún tó ń sìn.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. Ọlọ́run bá lè kí ọlọ́pàá wá láṣẹ pé gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí pátá, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣera wa lọ́kàn, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, torí pé tá a bá wà papọ̀ níbẹ̀ lágbára wa wà. Tá a bá pínra wa yẹ́lẹyẹ̀lẹ, Ọlọ́run ọba sọ wípé tadhhaba rihukum. Ọlọ́run ní fatafshalu wa tadhhaba rihukum. Bẹ́ẹ̀ bá ti pínra yín yẹ́lẹyẹ̀lẹ, agbára tó wà lọ́wọ́ yín ó sọnù, ẹ sì pòfo, ẹ mófo, ẹ ní rí nǹkan rẹ̀ mú délé. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣera yín lọ́kan, nínú ìṣera ẹni lọ́kan.
Al-ittihadu quwwa, inú ẹ̀ lágbára wà, inú ẹ̀ làṣeyọrí wà, inú ẹ̀ lórí eré wà. Ọlọ́run bá àlekè ọlá ó wá ń sọ fáànàbì wípé tẹ́ ẹ bá fẹ́ ṣera yín lọ́kan, tẹ́ ẹ fi rí ìjọkan yẹn ṣe dáadáa, hablullah òun ni ká ẹ mójútó. Náà ni pé kí lọ́lọ́run bá àlekè ọlá sọ, bí gbogbo wa bá gbà pa máa tẹ̀láṣẹ Ọlọ́run bó ṣe wà ní Alukur'an, ọ̀kan láàjẹ́ àníra wa lọ́tọ̀ọ̀tọ̀. Bí gbogbo wa bá gbà pé níta nàbí fún wa láàmú tẹ̀lé, ọ̀kan láàjẹ́ àníra wa sọ́tọ̀ọ̀tọ̀.
So ṣé ohun tí wọ́n sọ yẹn, wọ́n parọ́ ni? Ó dá ìjọ tẹ́yìn fúnra ara yín tẹ́ ẹ dá Jímọ̀ kalẹ̀ láàfin, ẹni mélòó ló wá kírun lẹ́yìn yín? Ẹ̀hùn ẹjẹ́ àjọsọ, despite pé gbogbo àwọn èèyàn wá lé, gbogbo èèyàn pọ̀ lé, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tún kọ́ ni wọ́n kírun ní Jímọ̀ ọjọ́ náà o, ẹni mélòó ló kírun lẹ́yìn yín? So now ó wá bọ́ síta, ó wá ń sọ wípé ẹ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, kíní kan ní o, ẹ bàbá wa Dahood Igi Ogun tí wọ́n sọ yẹn, kí wọ́n retract ọ̀rọ̀ wọn. For what reason? Ṣé because of you or because of any other thing? Because ọ̀rọ̀ tí bàbá wa Dahood Igi Ogun sọ yìí, ọ̀rọ̀ tó dáa ni, ọ̀rọ̀ tí ó máa ń jẹ́ kí àlàáfíà kó wà nínú ìlú ni. Ẹ̀yin fúnra ara ilẹ̀ ní wọn ò ní family. Ẹni bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kò ní family o, kò ní ìran o, kò lẹ́bí o, kò lára o. Now àwọn family wọn wá jáde, ìyẹn ni wọ́n wá tún wá lọ gbé fídíò yẹn jáde lónìí tó wá ní à ìtí ẹ bàbá wa Daoud Igi Ogun sọ yẹn kò torí pé o sáfẹ́ máa pawó lórí social media. Gbogbo ẹ̀ láti mọ̀. You will just sit down in one place, wàá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ torí pé o sámọ̀ pé à tó bá ti fi lè pé 1,000 view, ó ní iye tó oyin tí YouTube máa san fún ẹ. That's the reason why you are doing this. It's not because of anything. You too, you know that you are lying. You know. Kò dìgbà tá a bá sọ, you too, you know that you are just lying. You are hypocrite. You know that. Now ó tún wá ń sọ pé bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n bú ọba, wọ́n ṣe gbá. Ó dá, ẹ lọ gbé fídíò ibi tí bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti bú bàbá wa kábíyèsí, tí wọ́n ti dárúkọ pé bàbá wa kábíyèsí, ẹ̀yin ni mò ń bá wí o. Ẹ lọ gbé fídíò yẹn jáde. Tẹ́ ẹ bá ti gbé jáde, olórí ibú ọmọ àlè ni Taofiki Lọ́ba nígà. Gbogbo ẹnu mo fi sọ. Fídíò tó tí ẹ máa ń pariwo, fídíò tẹ máa ń parọ́ pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, wọ́n bú ọba ní o, wọ́n sọ̀rọ̀ sọ́ba ní o, wọ́n ṣe gbá ní o, tí ẹ bá ti gbé jáde níbi tí mọ̀mù ti sọ pé bàbá wa kábíyèsí, ọ̀rọ̀ tí mo sọ yìí o, ẹ̀yin ni mò ń bá wí o, tó wá tó dárúkọ kábíyèsí àbí wọ́n dárúkọ èèyàn kankan, tí ò bá ti gbé fídíò yẹn jáde, Taofiki Lọ́baníkà, olórí ibú ọmọ àlè ní ẹ tó o bá ti gbé fídíò yẹn jáde. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́nkejì, ó tún wá ń sọ wípé nínú ọ̀rọ̀ tó tún wá sọ, onímọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ pé ẹ àwọn bàbá wa Sàrùmí kíní kan ọmọ wọn ni wọ́n, kí wọ́n máa bọ̀ nínú ẹ ààfin.
Bẹ́ẹ̀ báwa gan náà ò lérò, òun ló fún wa lérò. Ọ̀rẹ́ yín 20 ọdún àbí jù bẹ́ẹ̀ lọ tọ́lọ́ ti ní kẹ́ ẹ ti jọ ṣe jíjẹ múmu láàrin ara yín, ó tún yẹ̀yẹ́ rẹ̀ lórí múmbà yìí. Ẹ gbọ́ bó ṣe pè wọ́n ni, ó láwọn ọmọ òun ni wọ́n. Ẹ lọ rí, máa padà ṣe fídíò rẹ̀, máa rán yín létí pé kẹ́ ẹ bá mi wo fídíò yẹn dáadáa. Níjọ́ tí wọ́n mú wá sáàfin kí wọ́n wéra wà ní fún wọ́n sì ń gbé ààrẹ mùsùlùmí Báṣọ̀run tẹ̀lé, aṣojú tẹ̀lé, àwọn ará ìlú náà wọ́n wọ́ tẹ̀lé láti wé ní ráwà ní. Àwọn ló wá dé tí ń pè ní ọmọ rẹ̀, ń gbé fídíò rẹ̀ wá.
Right, tí ẹ bá gbọ́ kálímọ̀ yẹn, ẹ rí i pé kì í ṣe kálímọ̀ ìfẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ ni wọn Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ pé à ṣe bá ọmọ mi, ẹgbẹ́ kan máa bọ̀ ní mọ́sálásí, kájọ ṣe kí ni o, kájọ máa kírun. Kí nìyẹn fi ní í ṣe pẹ̀lú wípé wọ́n tàbùkù bẹ́yàn kan? Ó dáa, Ṣé mọ́ọ̀mù kọ́ ni bàbá gbogbo mùsùlùmí? Ó dáa, ìwọ náà fún ara ẹ bíra ẹ léèrè, kí ni wọ́n máa ń pe ìmọ̀ọ́mù? Ìwọ gbọ́ kí wọ́n pe ìmọ̀ọ́mù ní bọ̀dá ìmọ̀ọ́mù rí, àbí kó gbọ́ kó pe bọ̀bọ́ ìmọ̀ọ́mù? Kó ṣẹlẹ̀ rí. Bàbá ìmọ̀ọ́mù ló kódà kọ́mọ yẹn kó má tí ì fẹ́ yàwó, kó má ì bímọ, bàbá ìmọ̀ọ́mù ni wọ́n máa ń pè ní. Túmọ̀ sí pé bàbá ìmọ̀ọ́mù ni wọ́n túmọ̀ sí pé bàbá gbogbo àwa mùsùlùmí ní táìmù yẹn, òun nìyẹn. So tí mọ̀mù bá sọ pé ọmọ mi ní lágbájá, ọmọ mi ní kàmẹ́dù, does that mean pé wọ́n tàbùkù wọn? A sọ fún ẹ pé ìwọ Taofiki Lọ́baníkà, ìwọ gọ́gọ́ ló dá ìlú Ògbómọ̀ṣọ́ rú di bó ṣe wà yìí, torí pé ìwọ náà ló lọ gbé lẹ́tà jáde. Àtijọ́ tó ti wá ń jà fitafita yìí, kí ló ti fi dà? Ìyí kóòtù ò lọ, ṣe ló ń sá kiri. Tó bá lọ sí Èkó lẹ́ni, wàá lọ sí Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ tó ń lọ náà, alẹ́ ló fi ń wọlé. Àbí ìjọ ní nǹkan ló wá sílùú Ògbómọ̀ṣọ́ tó faṣọ borí? Ṣáàrí ẹ lórí ọ̀kadà ni. A rí ẹ lórí ọ̀kadà nígbà tí ọ̀kadà gbé ẹ kọjá níwájú mọ́sálásí ọjà Agbó, ó da aṣọ borí ni. Tó bá jẹ́ irọ́ mò ń pa, wá jáde síta kó ní irọ́ lo, irọ́ ni mo pa fún ẹ mọ́ ẹ. Òun daṣọ borí wọlé ni. So torí tó bá ti wá bọ́ sí yàrá kan, tó ti jókòó sórí iṣẹ́ àtó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn èèyàn á believe pé bẹ́ẹ̀ náà ló láyà tó. Ìyí tó ṣe tó mọ̀ pé ò lè jáde síta, kó bold enough láti jáde síta, kó máa sọ káàkiri gbogbo ìlú. So kí wá ní àǹfààní irọ́ tó ń pa kiri orí social media then? Now, bàbá wa Dahood, igi ogun Ọ̀yọ́ Aláàfin, Ọlọ́run níjó burú fún bàbá wa yìí, Ọlọ́run níjó bàjẹ́ fún wọn. Ṣe rí tí Taofiki ṣe ni pé ó ń ronú pé òun bóyá kóun bá ti bàbá wa yìí jẹ́, àmọ́ tí bàbá wa ò ṣe bàjẹ́, tí ara ẹ ló padà bàjẹ́, torí bàbá wa ń wá àtúnṣe ni, tó sì mọ̀ pé òdodo ní lékè. Ìwọ fúnra rẹ okó tàdísì oní ẹ ànábì ní pé tí a bá lè sọ̀rọ̀, ká sọ̀rọ̀, àbí tá a bá lè sọ̀rọ̀, tá a bá mọ̀ tá a fẹ́ sọ, ká dákẹ́ jẹ́jẹ́. You too, you say it in your own mouth. So o kàn wí wórówóró ohun tó sọ tó ń ṣẹlẹ̀ lé ẹ lórí, ihun tó bá mọ̀ ń pẹ́ ò dẹ̀ dákẹ́. Ìgbà kan ló dé ẹ bàbá mọ́mú o, bàbá wo ò tún kú mọ́. Now, ibi tí mo wá fẹ́ parí ọ̀rọ̀ yìí sí rèé. Ẹni tó bá ti sọ pé ìyá oníyàá ya wèrè, ṣe mọ̀ pé òun náà, ìyá ẹ̀ àti bàbá ẹ̀ àtòun fúnra rẹ̀ máa padà ya wèrè ni. Tó bá ti ń gbẹnu aburú nígbà tí irú eléyìí kó la ẹnu gbà, kó ní kó pa irọ́ kan yí pé àwọn ẹ̀gbọ́n ìmọ̀ọ́mù sọ wípé ìyá wọn ó ní gángangan lẹ́nu Taofiki Lọ́baníkà.
Wọn ò jáwọ́ látòrí igi àìbẹ́ẹ̀kọ́. Ẹnìkan bẹ nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ti parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ní ìyá òun ní gángangan dààmú ìyá òun, pé tán bá bá sọ̀rọ̀ pé ìyá òun kò lè yé tẹ́lẹ̀tẹ́lẹ̀. These people are scammers. Ẹ kàn mọ́ kọ scripts tẹ́tẹ́ mọ́ wo bẹ́ẹ̀ ni pé sáwọn wèrè lẹ, sáwọn wèrè lẹ́pẹ̀ wá ni, sí wèrè lẹ́pẹ̀ wá ni. Ok, nínú gbogbo àwọn 40, ṣé gbogbo wọn ìyá wọn ti kú? Ok, tí ìyá wọn ò bá tí ì kú, ìyá tí ń ṣe gángangan sí kọ̀ lábúrò àbí sí kọ̀ lẹ́gbọ̀n tí ó lè sọ pé àǹtí mi tí gángangan mú yìí, ilé ayé lára ni wọ́n fẹ́ ìyá wọn sí.
Taofiki Lọ́baníkà, another challenge. Tí o bá gbé fídíò bíi tí ẹ̀gbọ́n wọn ti sọ wípé ìyá wọn ní gángangan, pẹ̀lú ògo tọlọ́run àtàtìlẹ́yìn ànábì Muhammad, ó padà ya wèrè kẹ́yìn ayé ẹ̀. Tó o bá ti gbé fídíò yẹn jáde, fídíò tó sọ wípé ẹ̀gbọ́n ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Toliat Yunus, wọ́n sọ fún wọ́n yí pé ìyá wọn ó ní gángangan làwọn ò ṣe lè pè wọ́n jáde sọ̀rọ̀, tó o bá ti gbé fídíò yẹn jáde, insha Allah bi kudratillah, ó padà ya wèrè kẹ́yìn ayé ẹ̀ ni.
Wọn ò jáwọ́ látòrí igi àìbẹ́ẹ̀kọ́. Ẹnìkan bẹ nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ti parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ní ìyá òun ní gángangan dààmú ìyá òun, pé tán bá bá sọ̀rọ̀ pé ìyá òun kò lè yé tẹ́lẹ̀tẹ́lẹ̀. These people are scammers. Ẹ kàn mọ́ kọ scripts tẹ́tẹ́ mọ́ wo bẹ́ẹ̀ ni pé sáwọn wèrè lẹ, sáwọn wèrè lẹ́pẹ̀ wá ni, sí wèrè lẹ́pẹ̀ wá ni. Ok, nínú gbogbo àwọn 40, ṣé gbogbo wọn ìyá wọn ti kú? Ok, tí ìyá wọn ò bá tí ì kú, ìyá tí ń ṣe gángangan sí kọ̀ lábúrò àbí sí kọ̀ lẹ́gbọ̀n tí ó lè sọ pé àǹtí mi tí gángangan mú yìí, Ilé Ayílára ni wọ́n fẹ́ ìyá wọn sí.
Tó o bá ti gbé fídíò yẹn jáde, ṣé o mọ̀ pé gbogbo tí wọ́n máa ń sọ, àwa máa ń mú evidence ẹ wá pé ohun tó sọ rí, ohun tó sọ rí. Àwọn èyí tí wọ́n wá ń sọ yìí, tó o bá ti máa mú evidence ẹ̀ jáde, Ṣùbẹ́rù Lọ́baníkà Taofiki, ibi bẹbẹ Ọlọ́run yóò padà bá ẹ, torí pé ìwọ gangan ni the root of the problem of Ògbómọ̀ṣọ́ land. Ìwọ gangan ni root problem tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Nothing next is you. You are the one said it out in your own mouth that mo kọ ìwọ ló write petition, ló write letter tó lọ fún àwọn àyímọ̀ tí wọ́n fi ń sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ kì í ṣe ọmọ ilé o. Àmọ́ torí pé ohun táwọn àyímọ̀ náà fẹ́ jẹ láwọn kọ̀ọ̀kan nu àwọn tó dápọ̀ nu wọn o, àwọn tó dápọ̀ nu wọn o, àmọ́ àwọn kan wà nu wọn tó jẹ́ sí pé ohun táwọn fẹ́ jẹ ni wọ́n ń wá. Lọ́wọ́ yẹn náà wá ń lo ègéèsì torí pé ohun tí mọ̀ọ́mù gbé wá bá wọn kò tẹ́ wọn lọ́rùn, torí pé ohun tẹ́ ń ṣe tẹ́lẹ̀ kò tẹ́ wọn lọ́rùn. Àwa mọ̀ èyí tó ń ṣe tẹ́lẹ̀ ń bẹ̀, àmọ́ èyí tó ń ṣe bóyá oníṣẹ̀ṣe ni ẹ́ kábà, torí oníṣẹ̀ṣe tẹ̀ ní Taofiki Lọ́baníkà. Gbogbo ẹnu lèmi lè fi sọ gbogbo wàláì wàláì tó ń sọ yẹn, irọ́ ló ń pa. Oníṣẹ̀ṣe ni Taofiki Lọ́baníkà, gbogbo èèyàn ló mọ̀ yẹn, torí pé kò sí òótọ́ ọ̀rọ̀ kan lẹ́nu bàbá yìí. Ó da ibi tẹ́ máa fi mọ̀ rí pé bàbá yìí ò bímọ rí. Ẹ̀yìn rí kọ́mọ ẹ̀ kọ́kọ́ jáde kọ́ máa wá sọ pé àbàbá wa tẹ́ ṣe yìí ó kù díẹ̀ kàtọ́. Ẹ̀ rí pé ọmọ búlò náà bí Taofiki Lọ́baníkà ò lọ́mọ rí rárá, òun kò bímọ rí. Amúkáwé èèyàn kan wá pè mí ní last week, ó pè mí, èmi ò ráyè kí máa record voice èèyàn kan kalẹ̀. Tó o bá pè mí, ó darí ẹ láàmú ni. Ẹ kí ló kàn ẹ? Kíní kan a máa ṣe kíní kan pẹ̀lú ẹ, kíní kan. Kàbísọ̀rọ̀ ò ń ṣe ẹni tẹ́ ẹ lè mú, ẹ kàn ń dara yín láàmú ni. Ó ti yé, torí àwọn ò ń ṣe alábòsí bíi tiyín tẹ́ ń daṣọ borí kiri. Gbogbo gbàlà wa ń yọjú, gbogbo gbàlà ń jáde, gbogbo gbàlà là ń rí yín, lẹ́yìn náà ń rí wa, ẹ̀kọ́ mọ̀ páwa ni àwọn ò sì ń daṣọ bójú. So kọ́lọ́ kó jọ kó má ṣàlàyé ṣe àánú ẹnì kankan wa. Taofiki Lọ́baníkà, gbogbo àwọn fídíò tó sọ pé ìmọ̀ọ́mù àkọ́kọ́, fídíò tó sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọ́n bú ọba, tó ní wọ́n dárúkọ pé ọba ni wọ́n ń bá wí, tó o bá ti gbé fídíò yẹn jáde, inshallah bikudura ti la fídíò tó o ti sọ wípé ẹ̀gbọ́n ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ wípé ìyá wọn ní gángan lórí, tó o bá ti gbé fídíò yẹn jáde, Taofiki Lọ́baníkà, ò ní gèrè.
Wọn ò jáwọ́ látòrí igi àìbẹ́ẹ̀kọ́. Ẹnìkan bẹ nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ti parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ní ìyá òun ní gángan dààmú ìyá òun, pé tán bá bá sọ̀rọ̀ pé ìyá òun kò lè yé tẹ́lẹ̀tẹ́lẹ̀. These people are scammers. Ẹ kàn máa kọ script tẹ́tẹ́ mọ́ wo bẹ́ẹ̀ ni pé sáwọn wèrè lẹ, sáwọn wèrè lẹ́pẹ̀ wá ni, sí wèrè lẹ́pẹ̀ wá ni. Ok, nínú gbogbo àwọn 40, ṣé gbogbo wọn ìyá wọn ti kú? Ok, tí ìyá wọn ò bá tí ì kú, ìyá tí ń ṣe gángan sí kọ̀ lábúrò àbí sí kọ̀ lẹ́gbọ̀n tí ó lè sọ pé àǹtí mi ti gángan mú yìí, ilé ayé lára ni wọ́n fẹ́ ìyá wọn sí.
Eléyìí sọ̀rọ̀ pé ó ṣó mọ̀ pé ńjọ́ tó máa sọ ọjọ́ kìíní àná tó ní fídíò tí mo sọ pé kìíní kan, ṣó mọ̀ pé ohun tó bó ṣe sọ nìyẹn, ìdédé ohun tó sọ ńgbà yẹn náà lèmi náà wá sọ fún ẹ padà. Èmi sì padà gbé fídíò jáde, ó gbó ọ̀rọ̀ sọmọ́, torí pé kí ni àwọn ò ní sọ̀rọ̀ ohun tí ó padà tá a padà máa wá jẹ̀bi pé ah, kí ni mo wá sọ yìí, àwọn ò ní sọ. Ìwọ kan yìí náà ló sọ wípé ìwọ ń ṣọ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ káàkiri ibi tán bá ti lọ, pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò sì mọ̀ pé òun fi àwọn terrorist ṣọ́ wọn. Ìwọ yìí kan náà ni, ìwọ yìí kan náà ló ń sá káàkiri, ìwọ yìí kan náà ló ń parọ́ kiri. Wọ́n bọ́ba o, wọ́n bú kíní o, wọ́n bú gbá o, wọ́n bá wo ibo ni wọ́n ti bọ́ba. Bẹ́ẹ̀ náà ni wèrè ọmọ ẹ tó pe rẹ̀ lórí Ibú TV náà lọ gbé fídíò bàbá wa ìmọ̀ọ́mù jáde, tó wá lọ tag bàbá wa Senator Buhari, Abdul Fatai Buhari, tó lọ tag fọ́tò wọn mọ́, tó ní ìmọ̀ọ́mù ń bú bàbá wa Senator Buhari. Ẹ̀yin ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ ń wà láàfíà nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ jọ́ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ jí amòye, ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè tí làákàyè yín pé nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀ tí ìwà rí wípé àwọn Taofiki Lọ́baníkà yìí gangan ni wọ́n ń da omi àlàáfíà Ògbómọ̀ṣọ́ láàmú, because orí social media ni wọ́n ti ń sọ̀rọ̀. Àìmọye ẹ̀dá tí ń rí, àìmọye ẹ̀dá tí ń gbọ́. Gbogbo àwọn tí wọ́n sì ń gbọ́ yìí, they will believe that These people are saying the truth, they will not know that irọ́ ni wọ́n ń pa. Ẹnìkan pè mí jọ́ kan lónìí, ẹ gbọ́, àfa Kàbísọ́ra Abdulkabir ló kọ́ mi, Abdulkabir, Abdulkabir. So the Kabisora drive out from bàbá wa Lálùdé, àwọn ni wọ́n sọ bí ní Kàbísọ́ra, bàbá wa Lálùdé tí wọ́n ṣe tíẹ́tà yẹn, Ọlọ́run ní jó bàjẹ́ fún wọn. Now ẹnìyẹn wá pè mí, ó ní à Kàbísọ́ra, mo gbọ́ nǹkan kan. Mo ní kíni kíni ọ̀hún? Wọ́n ní ẹ gbọ́, kí ni reason tí ìmọ̀ọ́mù máa ṣe gbé ọba lọ sí kóòtù? Mo ní ìyẹn ò kan èmi, mi mọ̀ nǹkan kan pa ẹ̀. Yes, tó bá Taofiki ni ó lè ní nítorí nǹkan kan ni. Nígbà tí mi mọ̀ nǹkan kan pa ẹ̀, how could you be expecting me to explain what I did not know, what I did not know anything about it? You cannot expect me to be saying rubbish. Now ẹnìyẹn tí wá ní ẹ bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ìmọ̀ọ́mù ń bú ọba. Mo níbi tí báwo sẹ́yìn rí fídíò ni down. The person send me the video, one of the video tí wọ́n ti ṣe wá sí kan. That person send me that video. Mo wá wo fídíò yẹn, mo ní à ó da gbogbo bẹ́ẹ̀ ṣe wá gbọ́rọ̀ fídíò yìí tó o. Ó lọ gbé fídíò bíi tí wọ́n ti sọ pé ẹ ẹ oyin ẹ tán fi sọ ìtàn bàbá kan tí ó ń ronú pé òun tóun bá ta oyin o, òun máa ṣe kinní kan, tó fi igi gún oyin tí oyin fi dà lé bàbá yẹn lórí. Ó wá lọ gbé fídíò yẹn wá, ó wá ní kí n wo fídíò yẹn. Mo á ní kọ́ má bínú, ṣáàfà ni wọ́n náà, wọ́n ń ṣáàfà, mùsùlùmí ni wọ́n náà, wọ́n kì í ṣe mùsùlùmí, pé Kìrìsìtẹ́nì làwọn. Mo ní kọ́ lọ bá, mo ní ọ̀rọ̀ yìí èmi ò tí ì lè sọ. Mo ní kọ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn àáfà àwọn ládùúgbò wọn, kí wọ́n lọ béèrè ìtàn yìí gangan bá ṣe rí yẹn o, kí wọ́n béèrè lọ́wọ́ àáfà tó bá wà ládùúgbò wọn pé ṣé lóòótọ́ nìtàn yìí ríìlì nínú tírà, pé ẹni tí tán bá ti wá gbọ́ kán pè mí padà. Ìgbà yẹn láṣẹ ní ọ̀rọ̀ láti sọ. Ẹnìyẹn wá bóyá bí ọ̀sẹ̀ kan, bí ọ̀sẹ̀ 2 lẹ́yìn, ẹnìyẹn wá padà pè mí pé ẹ afa Kabir, mo ti padà rí answer sí question yín o, mo ti padà rí. Àṣé àwọn ẹni yìí kò fẹ́ máa da ìlú Ògbómọ̀ṣọ́ láàmú ni. So ẹni yẹn padà sọ ìtàn bí story yẹn ṣe rí gangan lé lóòótọ́. Ó dẹ̀ sọ nínú tíra tó wà fóun pé lóòótọ́ ló wà nínú tíra, pé kì í ṣe pé ìmọ̀ọ́mù ń bẹ́yàn kankan wí pé, ṣùgbọ́n ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ bá ń wà ńlẹ̀ ẹ̀, tí èèyàn bá wá ń sọ̀rọ̀ ńgbà yẹn, bóyá ènìyàn ń ṣe wáàsí, ṣe náà máa lísì sí náà máa rò pé ẹ lágbájá ló ń bá wí, tàmẹ̀dù ló ń bá wí, pé ohun tó bọ́rọ̀ yẹn ti rí nìyẹn. Ìwọ yìí náà ló gbé fídíò jáde tó ní ìmọ̀ọ́mù ọ̀hún náà ń bá wí, ọba náà ń bá wí, kíní kan náà ń bá wí, tí wọn ò dẹ̀ bú ọba bèlè ta sí pé wọ́n sọ̀rọ̀ sí anybody, tí wọ́n sì dárúkọ anybody. Taofiki lọ́ba níkà Ṣùbẹ́rù, Ṣùbẹ́rù yẹn fìtì ẹ púpọ̀, torí ẹni tó bá pè Ṣùbẹ́rù náà máa ń padà gọ̀ ni. Ṣùbáìrù ló máa ń gbọ́n, Ṣùbẹ́rù ó máa ń gọ̀ ni. Torí tí báyìí pé o gọ̀, age of 65 years, ó dẹ̀ ń ṣe láńgbáláńgbá kiri orí social media. Bóyá 66 ló dẹ̀ pé rẹ̀, ó sì ń ṣe láńgbáláńgbá, ó sì ń ṣe bí wèrè kiri orí social media. Ó wá ń pe ìyá oníyàá, ìyá odidi chief ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ó sì ní ó ní gọ́gọ̀gán. Taofiki lọ́ba níkà, tó o bá ti gbé fídíò bíi tẹ́gbọ̀n wọn ti sọ̀rọ̀ yẹn, inshallah bí kúndúrà ti láì déédéé ohun tó o wí fún ìyá yẹn, Ọlọ́run yóò jogún ẹ̀ fún ẹ.
Àìbẹ́ẹ̀kọ́, ẹnìkan bẹ nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ti parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ní ìyá òun ní gángan dààmú ìyá òun, pé tán bá bá sọ̀rọ̀ pé ìyá òun kò lè yé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Déédéé ohun tó o wí fún ìyá chief ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ tó o ní wọ́n ń ṣe yẹn, Ọlọ́run yóò jogún ẹ̀ fún ẹ, yóò tún wá jogún ẹ̀ fún àwọn ìran tiẹ̀ náà. Torí pé ẹ fẹ́ bà tèèyàn kan jẹ́, ẹ sì ń tẹnu àbùkù bá. Kí ló dé? Kí ló le tó báyìí? Báwo ni Islam ṣe wá rí báyìí? Ọdún ìwọ òun ṣàfànà o sì sínú sẹ́ẹ̀tì àáfà ọkọ ohun tí reason tó fi ń fi ẹ́ joyè, I don't know the reason why tó fi ń fi irú wọ yìí sọ pé wọ́n fi ẹ́ jẹ ìmọ́lẹ̀. Ìwọ ti wọ òkùnkùn àdínì tí wọ́n tó ní wọ́n fi ẹ́ jẹ ìmọ́lẹ̀ àdínì, ta ló fi ẹ́ jẹ? Ó yẹ kí wọ́n àáfà tó fi irú Taofiki lọ́ba níkà yìí jẹ ìmọ́lẹ̀ àdínì, ó yẹ kí wọ́n pè é síta, kí wọ́n dá dọ̀bálẹ̀, kí wọ́n bóńgì. Pé ìyìn tó ẹnìyẹn ṣe yẹn, Ó tàbùkù bá Ìsìláàmù ní pẹ̀lú pé kó fi irú ìwọ yìí jẹ ìmọ́lẹ̀ àdínì, torí òkùnkùn pátápátá níwọ yìí jẹ́ sínú àdínì. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú wa. Bàbá wa Dahood Igi Ogun Ọ̀yọ́ Aláàfin, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín. Bàbá, ẹ máa báṣẹ́ yín lọ, inú tiwa dùn torí a mọ̀ yí pé olóòótọ́ èèyàn ni yín. A sì rí i pé ìgbà tẹ́yìn náà délùú yẹn, ẹ rí wípé àbòsí leléyìí. Ibi tẹ́ ẹ ní èèyàn ń ṣọmọ lé, tọmọ yẹn ó sì dá patí kalẹ̀ níwájú ta lé yẹn, a sì rẹ́ ní challenge ẹjọ́ yẹn. Kì í ṣọmọ lé, gbogbo wọn náà má ṣọ, kì í ṣọmọ lé, wọ́n jẹun nu ilé náà. Inú ilé tẹ́ ẹ ní kì í ṣọmọ inú ilé yẹn, inú ilé yẹn building kan ṣo náà ni wọ́n ń gbé o. Dè ní bí mo ti bá a ṣe ń sọ̀rọ̀ yìí o, building kan ṣo ní o. Bí káwọn kan mú apartment iwájú, káwọn kan mú apartment ẹ̀yìn, bó ṣe rí nìyẹn o. Tẹ̀sí ní kì í ṣọmọlé láti jọ́jọ́ ìyá, ẹ rí pé àbòsí ti fẹ́ ba ti gbogbo yín jẹ́. So kọ́lọ́ kó ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́rọ̀ Taofiki Lọ́baníkà, alábọ̀ làákàyè ni bàbá náà. Sorry to say, lóòótọ́ bàbá tó dàgbà ni, àmọ́ èmi ò hàn tó èmi bí lọ́mọ, gbogbo ẹnu ni màá fi sọ. Kì í ṣe pé no, mi sọ pé wọn ò dàgbà o, àmọ́ olórí ibú ò lè bírú èmi lọ́mọ. Wọ́n ní ẹ̀gbọ́n tí àáfàá wa Araki, Sheikh Araki nílùú Abẹ́òkúta ni àáfàá náà wà. Àáfàá náà wọ́n mọ kéwú púpọ̀. Àáfàá náà wá kọ orin kan, wọ́n ní wa khairu labi yuqalu lahu abuna wa sharu labi yuqalu lahu abuhum. Wọ́n ní wa khairu labi, ẹ̀rí bàbá rẹ̀, yuqalu lahu abuna, a máa pè ní bàbá wa ni. Wàṣàrù làbí yuqalu lahu abuhum. Ẹ wá rí bàbá olórí ibú, a máa pè é bàbá tí wọ́n ní èyí ṣe bàbá tiwa. So ni mo ṣe sọ pé Taofiki Lọ́baníkà kò tó mi bí lọ́mọ, èyí ṣe bàbá tèmi. Ó lè dàgbà lóòótọ́, àgbàlagbà kọ́ ni wọ́n fi ń pè sọ pé yàn tó yàn bí lọ́mọ. Tí a bá ti wo àgbàlagbà tí kò bá ti sí làákàyè ń bẹ̀, irú yẹn ò tó yàn bí lọ́mọ, àfi kéèyàn tètè jìnnà sí. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú wa, kọ́lọ́n má ṣàlàyé dúró tì wá, kó wá pẹ̀lú wa, gbogbo wa lápapọ̀. Ọlọ́run ní jó bàjẹ́. Please share this video, subscribe to my YouTube channel. Ọlọ́run á gbà fún wa. Salamu alaykum.